So I'm Comrade Popoola Saheed Olalekan, the branch chairman of NULGE in Akinyele Local Government. We have to give glory to Almighty God for giving us the kind of chairman we have presently in Akinyele Local Government. Since his first day in office, he has prioritized workers' welfare by making sure workers in Akinyele Local Government work in a more conducive environment and through provision of the necessary tools and equipment for them to work. So this has, to a larger extent, affected the performance and the input of workers in Akinyele Local Government. You know, just like I've said, he has made his inroad into the heart of the staff and the workers of Akinyele Local Government through provision of the necessary tools for them to work. Because when you are assigned a task and you don't have the necessary tools to work, that's a major impediment. But since he came on board, he has made sure that everything that is brought to his notice, he makes sure he provides it and make the working environment more conducive for the workers. So eléré àyẹn, a lè sọ pé 100% ni wọ́n wà, because there is no time tí a gbé request àwọn staff dọ́dọ̀ wọn lórí báwo làwọn èèyàn ṣe ṣiṣẹ́ tí wọn kì í fulfill ẹ̀. So presently, in fact, almost all the offices ni wọ́n ti fẹ́ touch by making sure pé àwọn èèyàn ní furnitures tí wọ́n máa lò, àwọn èèyàn ní àwọn nǹkan tí wọ́n need láti ṣiṣẹ́. So I think majorly that has to some extent affected the performance of NULGE members in Akinyele Local Government. But let me mention at least a few. Before he came on board, nínú Akinyele Local Government environment yìí, one of the major challenge tá a ní òun ni because local government, we are landlords to many agencies, both federal and state agencies. So tí a ní àwọn èèyàn tí wọ́n ní offices tá a jọ ń lò ní ọgbà. One of them òun ni àwọn security agencies, the police, the area command office and all that. Nínú àwọn major problem tá a ní ni pé indiscriminately, the most of these people ló máa park sínú ọgbà tó yẹ pé staff wọn ò ní rí ọ̀nà gbà kọjá. In fact, before kan tó dé, personally èmi kan ti ní pẹ̀lú àwọn executive àti ní problem pẹ̀lú àwọn officers àwọn security agencies sínú ọgbà, to the extent pé wọ́n láwọn ó tì wá mọ́lé, àní kan tì wá mọ́lé. So but láti ìgbà tán ti dé, àwọn ni wọ́n lọ náà make sure pé wọ́n regulate excesses àwọn security agencies yìí, tí wọ́n make sure pé wọ́n ṣe àwọn ìwà tá ni wọ́n wù tí ò da yìí, wọ́n hù mọ́. So one of the other things is that local government environment tá a wà yìí, potholes ní everywhere o, kò síbi tí mọ́tò lè gbà kọjá o. So láti ìgbà tán ti dé, òun náà ti make sure pé wọ́n já laterite sínú ọgbà, wọ́n fi fill gbogbo àwọn potholes yẹn sáré tí mọ́tò lè ń wọlé really from almost all the entry points tó wọnú local government. So majorly that has affected even the face of local government níta, báwọn èèyàn ṣe ń wò tẹ́lẹ̀, táwọn èèyàn wò pé local government tá a máa wá sọ fún pé àdúgbò wa ò dáa, ọ̀nà àdúgbò wa ò dáa, inú ọ̀nà local government ò dáa. So to some extent ìyẹn change the perception àwọn ará ìta. So meanwhile, àwa tá a wà nínú ilé náà, àwọn náà rí pé we have a government on ground.
How has the chairman engaged with NULGE to address the concern of employees in the past year?
From time to time, we normally have a day prayer meeting and engagement meeting with the management of local government monthly. So the chairman táwọn wà around, wọ́n máa ń join wọn nírú prayer yẹn. At the same time, táwọn bá sí around, wọ́n rán àwọn representative wọn wá, the chief of staff, wọ́n máa represent wọn. So aside that, NULGE executive in local government, we normally have periodic meetings pẹ̀lú chairman láti present the concern àwọn members wa and at the same time láti júwe wọn nípa àwọn nǹkan wo náà tún lè ṣe láti make sure pé wọ́n improve working conditions of the staff. So we do that at least on a regular basis. So generally, in terms of administration, the chairman has been trying. So we want to see is More, what you say, more engagement. We want to see him at least coming to our meetings, at least engaging with staff so that you can hear our concern, just like I've mentioned earlier. So another thing is, let him be doing personal assessment of what is happening in all the departments. Kí wọ́n má rely most of the time lórí assessment nǹkan report táwọn ọ̀gá bá ń fún wọn, because most of the time the management staff, n tí alága fẹ́ gbọ́ òun ni most normal report most of the time. If they cannot hear from us directly as union leader, though, àwọn náà lè ní team tiwọn tó máa máa assess what is happening in all the departments, báwo làwọn èèyàn ṣe ń ṣiṣẹ́ sí. So through that, wọ́n á ní first hand information lórí báwo ni àwọn ṣe lè make àwọn corrections sáwọn kọ̀ọ̀kan. Even personally, even the staff, one of the things tí because nígbà míì àwọn tó ń bá èèyàn ṣiṣẹ́, èèyàn lè engage wọn personally, aláwọn èèyàn lè mí ní psychological issue tó jẹ́ pé àwọn tó wà lọ́fíìsì ẹ̀ ò lè address ẹ̀. So the chairman kan bá fill vacuum yẹn, kí àwọn náà máa kán ní team tó máa ṣe independent assessment of what is happening within local government. And if they want to engage us too as leaders in our own respect, wọ́n lè lo àwa náà láti get information. I will be ready to cooperate with him because he has show that hand of fellowship láti ìgbà tó ti dé. So inú tiwa náà dẹ̀ dùn láti bá wọn ṣiṣẹ́.
Right, thank you so much.